Nítorí kí wọ́n lè fòpin sógun Gaza, ọkùnrin ológun yìí dáná sun ara ẹ̀. Kàyééfì ni ọ̀rọ̀ Aaron Bushnell, ọkùnrin ọmọ ogun ojú òfurufú ilẹ̀ Amẹ́ríkà kan jẹ́ fáwọn èèyàn pẹ̀lú bí ọkùnrin náà ṣe dáná sun ara rẹ̀ lójúnà àti lè fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ogun tó ń lọ lọ́wọ́ láàrin Israel àti orílẹ̀-èdè Palestine ní apá ìlà oòrùn àárín gbùngbùn àgbáyé. Níwájú iléeṣẹ́ aṣojú Israel tó wà nílùú Washington DC ní ọkùnrin tó ń tako ogun táwọn Israel ń kó ja Gaza lórílẹ̀-èdè Palestine rìn lọ, tó sì dáná sí ara rẹ̀ lára lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Lójú ẹsẹ̀ ni wọ́n ti gbé ọkùnrin ẹni ọdún 25, 25 náà dìgbàdìgbà lọ sílé ìwòsàn tòun ti àpá iná yánmọyànmọ lára rẹ̀, àmọ́ ibẹ̀ ló gbà kú. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ panápaná ilẹ̀ Amẹ́ríkà ṣe sọ, wọ́n ní kí aago 1 ọ̀sán tó lù ní àwọn oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti sáré débẹ̀ nígbà tí wọ́n gba ìpè pé iná ń jó ẹnìkan níwájú iléeṣẹ́ Israel, àmọ́ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà kan ti pa iná náà kí wọ́n tó dé. Kí ọkùnrin náà tó dáná sun ara rẹ̀, orí ayélujára Twitch ni wọ́n ní ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nínú fídíò tó ṣe. Ariwo "mi ò ní lọ́wọ́ nínú ìwà pípa àwọn èèyàn run" ló ń pa. Lẹ́yìn náà ló da epo sí gbogbo ara rẹ̀ tó sì bẹ́ iná sí i lójijì. Bí iná ṣe ń jó bẹ́ẹ̀ ló ń pariwo "ẹ fi Palestine lọ́rùn sílẹ̀, ẹ fi Palestine lọ́rùn sílẹ̀" títí tó fi ṣubú lulẹ̀ tó sì kú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà ní àwọn tí ń wádìí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ti rí i dájú pé àwọn gbé fídíò ibi tọkùnrin náà ti dáná sun ara ẹ̀ èyí tó gbé sórí ayélujára Twitch kúrò. Gbogbo ara mọ́tò tó wà láyìíká ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé, àgàgà èyí tí wọ́n fura sí pé ó lè jẹ́ ti ọkùnrin náà ni wọ́n yẹ̀ wò bóyá wọ́n máa rí nǹkan kan tó léwu tàbí tó jẹ́ ti ọ̀gbẹ́ni Bushnell, ṣùgbọ́n wọn kò rí nǹkan kan. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.